Tó mo kí yín, ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ mi, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò mà ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́ o. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ikú báyìí kò ní wá gbéṣe o. Lọ́lá ṣe ìdùà. Mo ní sáré gbé yín débẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́? Mo ní kí n gbé yín débẹ̀ ni o, torí pé mo ní kí n gbé yín débẹ̀ ni o, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, a dúpẹ́ o, àwọn Afẹ́nifẹ́re ti jẹ́wọ́ o. Ní ọ̀rọ̀ tí ààrẹ Gani Adams sọ bá di wàhálà. So ṣe rí, tó bá sọ pé èèyàn jẹ́wọ́, àwọn Afẹ́nifẹ́re ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti jẹ́wọ́ o. Wọ́n dẹ̀ ti bọ́ débi wípé wọ́n tú pẹpẹ ọ̀rọ̀, wọ́n tú pẹpẹ rẹ̀ àṣírí síta. Gbogbo ọmọ Yorùbá, ẹ káàbọ̀ sí Yorùbá Nation wa náà ni. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó nílé lóko lọ́nà lẹ́yìn odi. Yorùbá Nation òun la fẹ́ o, no retreat, no surrender. Kódà pẹ̀lú nígbà tí wọ́n jẹ́wọ́ tán báyìí, kódà ọ̀rọ̀ tí ààrẹ ọ̀nà Kakanfò ìyẹn Gani Adams, ọ̀rọ̀ tí àwọn náà sọ, ọ̀rọ̀ náà ti di yánpọnyánrin o, tó jẹ́ pé ó ti di iṣu àtayànyàn lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí bí a ṣe ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Náà ṣe rí gbogbo ọmọ Yorùbá, ẹ wo, ẹ má wulẹ̀ jẹ́ ká máa fi ẹ̀kọ́ tanná fúnra wa, ẹ má jẹ́ ká máa pàfin ládùúbí àrán fúnra wa. Even níbi tí a bá dé lórílẹ̀‐èdè Nàìjíríà ń sìn, kò sí nǹkan méjì ju pé kó ní kálukú lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan méjì ju pé kó ní kálukú lọ, kó ní kálukú dá wà. Torí ẹ̀ ṣe rí, Ọlọ́run a máa ṣe gbogbo nǹkan ẹ̀ nígbà míì tó jẹ́ pé a máa fọpọlọ tó ni. Ọlọ́run ti rí gbogbo nǹkan báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló fi yan olóyè Adéyẹmọ Sunday Ìgbòho ṣá, ló fi yàn pé wá wá lọ gba èèyàn mi lẹ̀. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wo, kò sí ẹni méjì tó jẹ́ representative fún wa bí kò ṣe olóyè Adéyẹmọ Sunday Ìgbòho ṣá àti Professor Banji Akintoye. Ẹ jẹ́ ká máa jẹ́ kí àwọn international community náà mọ̀ pé the only representative tí a ní nìyẹn o. Now, ìròyìn méjì tí mo mú wá fún yín nìyẹn o, títí àwọn Afẹ́nifẹ́re ọ̀tọ̀ o. Bákan náà, títí ààrẹ Gani Adams náà, àwọn náà jókòó ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn Afẹ́nifẹ́re wọ́n jáde, àwọn Afẹ́nifẹ́re jáde, wọ́n sọ̀rọ̀. Ṣe mọ̀ pé àwọn Afẹ́nifẹ́re wọ́n jáde, wọ́n sọ̀rọ̀? Though immediately tí àwọn Fúlàní sọ̀rọ̀, kò pẹ́ tí àwọn Fúlàní jáde tí wọ́n sọ̀rọ̀ nípa títí ìjọba bàbá Tinubu, tí wọ́n sọ pé gbogbo ọ̀nà làwọn máa wá, gbogbo ọ̀nà làwọn máa wá láti lè rí i pé àwọn gba ìjọba yẹn lọ́wọ́ bàbá Tinubu. Ṣé ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé bàbá Tinubu àtàwọn Fúlàní, wọn kì í jọ pòólà fúnra wọn. Bẹ́ẹ̀ ni o, wọ́n jáde, wọ́n sọ kó bàbá lójú pé gbogbo ọ̀nà táwọn bá mọ̀ làwọn máa fi gba ìjọba yìí. Èyí ló mú káwọn Afẹ́nifẹ́re náà jáde kí wọ́n fèsì sí. Ṣe mọ̀ pé àwọn Fúlàní wọ́n ń dúró ti bàbá Tinubu níṣẹ́, wọ́n ní gbogbo ipá làwọn máa sà, wọ́n ní gbogbo ọ̀nà làwọn máa sà láti lè rí i pé bàbá Tinubu àwọn gba ìjọba yẹn lọ́wọ́ ẹ̀. Ìyẹn tún kọ́ o, wọ́n tún jẹ́ kó yé bàbá Tinubu pé tó bá wá ṣe bẹ́ẹ̀ tó bọ́, wípé ṣe rí 2027 election tó ń bọ̀ yìí, gbogbo ọ̀nà làwọn máa gbà láti lè rí i pé àwọn gba ìjọba yẹn lọ́wọ́ bàbá, láti lè rí i pé àwọn ò jẹ́ kí bàbá dé ibẹ̀ lọ́tẹ̀ yìí, nítorí pé kí ni, wọ́n ṣàgbìyànjú láti dí gbogbo ọ̀nà tí President Bola Ahmed Tinubu ní. So ìdí gan nìyí tó fi jẹ́ pé wọ́n ń bá bàbá Tinubu pò ní o. Àti wípé nínú òfin gan, ó ti fi hàn pé a lè fi tipá mẹ́ṣin dòdò, ṣùgbọ́n àṣà lè fi tipá torí ẹ̀ bọmi. Tó túmọ̀ sí wípé a sọ pé a ò ṣe mọ́, kó jẹ́ kí oníkálukú lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣe ìdí nìyí tó fi jẹ́ pé a fi ń pariwo fún àwọn àjọ àgbáyé wípé kí wọ́n pín wa, kó jẹ́ kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, nítorí pé ìlú yìí gan ò wulẹ̀ favour anybody mọ́. Ìdí nìyí tá a fi jẹ́ pé oníkálukú gbọ́dọ̀ dìde fún òmìnira ara tiẹ̀. Ṣùgbọ́n ṣé rí gbogbo nǹkan tá à ń sọ yìí kò túmọ̀ sí pé à ń bára wa jà àbí pé bóyá à ń bára wa yan odi. Self determination lásán ní gbogbo nǹkan tí à ń sọ yìí, self determination ni. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, most àwọn èèyàn máa ń da kínní, wọ́n máa ń dà pọ̀ mọ́ra wọn. Wọ́n máa ń pe Afẹ́nifẹ́re ní ẹgbẹ́ aṣíwájú gbogbo àwọn ọmọ Yorùbá. Rárá o, ọ̀tọ̀ lórin o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Nítorí wípé to me báyìí báyìí báyìí, àwọn Afẹ́nifẹ́re sìn, tó bá jẹ́ pé Afẹ́nifẹ́re ni o, pé wọ́n jẹ́ aṣíwájú gbogbo ti ilẹ̀ Yorùbá ni, ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni wọ́n máa wà.
But now ó ti yàtọ̀. Àwọn Afẹ́nifẹ́re sì ti di pressure group. Bẹ́ẹ̀ ni, ó ti di pressure group báyìí o. Ìdí tí mo fi ń pè ní pressure group ni pé wọ́n kàn sáré wá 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 wùrù, wọ́n á sáré kó gìrìgìrì wá fún ìjọba, wọ́n á pressurize ìjọba. Lẹ́yìn tó bá ti kó gìrìgìrì wá, ìjọba náà àtúnṣe kí ni, á tún bá wọn dá padà, wọ́n á fi kọ̀kọ̀ dí wọn lẹ́nu. Tó bá tún ti dí wọn lẹ́nu tán, wọ́n á tún ṣe pím, wọn ò ní sọ̀rọ̀ mọ́, wọn ò ní jà fómìnira. Ìdí nìyí tá a fi ń jẹ́ pé a ò kì í ṣe nǹkan kan náà, kó má kó wọn pọ̀ mọ́ra wọn o rárá. Torí lọ́wọ́lọ́wọ́ bá àwọn Afẹ́nifẹ́re ti tú àṣírí yìí tí àwọn ò fi gba ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó lè jẹ́ pé àwọn ò gba títí ẹ̀ rárá. Afẹ́nifẹ́re bọ́ta wọ́n tú àṣírí wọn pẹ́rẹ́pẹ́rẹ́, ọ̀rọ̀ ni wọ́n sọ. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé títakò yìí kò ń ṣe pé bóyá ọ̀sán gangan ni títakò yìí bẹ̀rẹ̀ tàbí pé bóyá ìgbà tán wà lórí ìjọba. Irọ́ o, ìpè títakò ìjọba bàbá Tinubu ti bẹ̀rẹ̀ láti bíi 20 ọdún sẹ́yìn, tó dẹ̀ jẹ́ pé àwọn ń dúró tì í níṣẹ́. Tẹ́ bá rántí dáadáa pé nígbà ètò ìdìbò ọdún tó kọjá ni àwọn Afẹ́nifẹ́re ti pín sí méjì ní tí wọ́n dẹ̀ ti ń sọ̀rọ̀. Ìyẹn nígbà tí àwọn olóyè Ayọ̀ Adébánjọ tí wọ́n ti yarí pé àwọn ò ní ṣe àtìlẹ́yìn fún ààrẹ bàbá Tinubu. Ṣé mọ̀ wípé nígbà yẹn wọn ò support ìyẹn, nígbà tí ìgbà ayé olóyè Adébánjọ tí wọ́n sọ pé àwọn ò ní ṣàtìlẹ́yìn fún, pé no matter how, pé àwọn ò ní dúró tì pé ọmọ Ìgbò, ìyẹn Yánmírín tó wà ní Labour Party, ìyẹn Peter Obi ni àwọn máa dúró tì, tó fi jẹ́ pé wọn ò ṣàtìlẹ́yìn fún bàbá Tinubu ńgbà yẹn. Ìyẹn ló wá fà á tí ó fi jẹ́ pé olórí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fi yarí o, tó fi ní pé sẹ́ẹ̀ àní bàbá Tinubu la máa dìbò fún, tí olóyè Ayọ̀ Adébánjọ náà yarí pé rọ́ṣẹ̀, àní a ò ní tẹ̀ka fún bàbá Tinubu, Peter Obi làwọn máa dìbò fún. Ṣé ẹ wá rí ìdí nìyí tó fi jẹ́ pé gbogbo wọn pín ní o, tí gbogbo wọn lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀, tó fi jẹ́ pé ọ̀rọ̀ yìí ló fa argument láàrin wọn, tó jẹ́ pé wọ́n fi pín sí méjì, tí Afẹ́nifẹ́re, olórí Afẹ́nifẹ́re ti tẹ́lẹ̀ àti títí Ayọ̀ Adébánjọ, tó ní kálukú fi lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀, nítorí pé olórí Afẹ́nifẹ́re tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń fẹ́ kí wọ́n support bàbá Tinubu, àwọn tí sìn dẹ̀ yarí pé rọ́ o, àwọn ò ní support bàbá Tinubu. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, Yorùbá Nation òun ló ṣe kókó. Ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Professor Banji Akintoye, Chief Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho are people on and people under them are our leaders. Bẹ́ẹ̀ ni o, ẹni tí Ọlọ́run fà fún wa bí olórí nìyẹn o. The only representative we have is Professor Banji Akintoye and Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Yorùbá Nation, no going back. God bless Sunday Adéyẹmọ Ìgbòho. God bless Baba Professor Banji Akintoye, our leaders. God bless Yorùbá Nation. Àṣẹ Èdùà. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Nílé lóko lọ́nà lẹ́yìn odi la fi ń fàsìkò ìdágbére pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.